Èmi yóò máa fi ìrẹ̀lẹ̀ tẹríba fún gbogbo àwọn àṣẹ rere àwọn aṣáájú mi nínú ipò oyè yìí.
Ààrẹ o, congratulations.
Èyí ni bí akọ̀wé tẹ́lẹ̀rí fún ìjọba ìpínlẹ̀ Ògùn Taiwo Adeolúwa àti ìyàwó rẹ̀ Fọláṣadé ṣe di baálẹ̀ onígbàgbọ́ àti ààrẹ àgọ́ obìnrin onígbàgbọ́ ti àwọn onígbàgbọ́ Èrúnbè bí wọ́n ṣe ṣe ìbúra ìyànsípò wọn ní ṣísẹ̀-n-tẹ̀lé. Àwọn olóyè onígbàgbọ́ tuntun ọ̀hún ni wọ́n gbà lámọ̀ràn láti lo ipò tuntun wọ̀nyí fún ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ onígbàgbọ́ àti agbègbè náà lápapọ̀.
Wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú balógun àti ìyálóde ìtún wọn Èrúnbè láti rí i pé ọmọ Èrúnbè gidi ni wọ́n, láti rí i pé ìgbàgbọ́ ó lọ sókè lásìkò tiwọn.
Lẹ́yìn náà ni àwọn ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn afẹ́nifẹ́re darapọ̀ mọ́ baálẹ̀ onígbàgbọ́ àti ààrẹ àgọ́ obìnrin onígbàgbọ́ ti Èrúnbè ọ̀hún ní ìjọ Ọlọ́run ti St Luke Anglican Church, Èrúnbè, Òkè-Ìjẹun fún ìsìn ìdúpẹ́ níbi tí wọ́n ti rọ̀ wọ́n láti túbọ̀ kópa tó lóòrìn nínú iṣẹ́ ìjíhìnrere. Baálẹ̀ onígbàgbọ́ àti ààrẹ àgọ́ obìnrin onígbàgbọ́ ti Èrúnbè. Onígbàgbọ́ tuntun ọ̀hún ní kò lè pa ayọ̀ wọn mọ́ra bí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò náà.
Ó wá jẹ́ ìpèníjà fún mi láti túbọ̀ ṣe púpọ̀ fún àwọn èèyàn mi. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ tún wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ láti ṣe jù báyìí lọ.
Ipò tí a fi mí sí lónìí, lágbára Olúwa, màá lò ó láti fi jíyìn rere, láti fi mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí padà wá sí ilé Olúwa.
Baálẹ̀ onígbàgbọ́ ti Èrúnbè ọ̀hún ló jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá, ó sì jẹ́ akọ̀wé tẹ́lẹ̀rí fún ìjọba ìpínlẹ̀ Ògùn lákòókò ìṣàkóso gómìnà tẹ́lẹ̀rí Ìbíkúnlé Amósùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.